Ìdásílẹ̀ ilé-ìfowópamọ́ Sharia kìí ṣe láti sọ Nàìjíríà di ìlú Mùsùlùmí, Gómìnà CBN. Ilé-ìfowópamọ́ àgbà ilẹ̀ wa CBN lánàá ọjọ́ Sọ́ńdè ti ṣe àfihàn ìfọ̀kànbalẹ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti padà ṣe ìgbàwọlé àwọn báńkì tí ń ṣe ti Mùsùlùmí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún awuyewuye ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn wípé ìgbésẹ̀ ọ̀hún ni láti fi sọ gbogbo ọmọ Nàìjíríà di Mùsùlùmí. Gómìnà CBN Yẹmí Cardoso ló sọ̀rọ̀ yìí níbi àpéjọ kan tí wọ́n ṣètò láti bu ọlá fún akọ̀wé àgbà Organization of Islamic Cooperation Arbitration Center, Dókítà Umar Hussaini nílùú Àbújá. Cardoso ní olùdarí CBN fún àwọn iṣẹ́ òfin Kofo Salam Alada jẹ́ aṣojú fún níbi àpéjọ náà. Ó pe àkíyèsí wípé wọn yóò ṣe ìdásílẹ̀ ọ̀pọ̀ ilé-ìfowópamọ́ Sharia látàrí àǹfààní tó ń ṣe fún àwọn aráàlú, pàápàá jùlọ àwọn oníṣòwò kéékèèké àti bẹ́ẹ̀ lọ. Gómìnà ilé-ìfowópamọ́ àgbà tún ṣe àkíyèsí pé ìwúnilórí ni ó jẹ́ wípé àwọn ilé-ìfowópamọ́ Mùsùlùmí bíi Jaiz, Taj àti Báńkì Alternate ti dúró ṣinṣin láti ìgbà.